Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé bàbá, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀yin kúkú lolùtọ́jú àwa, ẹ̀yin kúkú lalábàárò àwa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ ṣé lójoojúmọ́, ẹ ṣé oore ìgbà gbogbo. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kọrin kése. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, gbanigbani tí à ń sáyà, olùtọ́jú mi, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ṣebí ògbógo fọ́lẹ̀ àwa, ògbógo fọ́lẹ̀ àwa, àwa aláìlẹ́nìyàn rárá, ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ àwa. Bóyá kí n sọ pé onídùúró mi ẹ ṣeun o, onídùúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì máa ṣìrègùn. Onídùúró mi ẹ ṣeun o. Kábíyèsí, kábíyèsí rẹ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ arúgbó ọjọ́. Kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ẹ jẹ́ jọ máa gbé arúgbó ọjọ́ ga kí n máa kí yín pé a kú ìsinmi aláyọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi lóore ní. Ẹ rí i pé orin ọpẹ́, orin ìyìn náà ni mo gbé wọlé. Ẹ ti mọ̀ pé bí ẹ bá ti ń rí èmi, ọ̀rọ̀ bí ìyìn, bí ìyìn, bí ọpẹ́ kì í tán nínú ọ̀rọ̀ mi. Òun náà ni mo ṣe máa ń sọ fún wa pé ẹ jẹ́ á jọ máa yìn, ká jọ máa gbé ga. Ẹni tó bá yin Ọlọ́run, kò lè ní ìbànújẹ́ kankan nínú ọkàn rẹ̀, nítorí pé ọkàn ọpẹ́ báyìí, òun náà ni ó mọ̀ ní, tí ó mọ̀ fi yin Ọlọ́run lójoojúmọ́. Kí tí wọ́n máa fi eléyìí kí n máa fi kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ìjíròrò òwúrọ̀ ti ọjọ́ ìsinmi ológo lọ́jọ́ ti tèní. Ẹ ṣé dáadáa ni mo bá yín. Gbogbo yín tẹ̀ tí ń múra ilé ìjọsìn. Ìsìn tòní yóò dùn, yóò lárinrin. Gbogbo yín tó sì jẹ́ wípé èmi àti yín la jọ fẹ́ ṣe ìsìn lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí, mo ti kí yín kú oríire. Nítorí wòlíì tá jọ sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti wà nínú ilé agodo báyìí, wọ́n ti jókòó. Ní kò pẹ́ kò pẹ́, ẹ mọ̀ rí ojú tiwọn. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ ṣítí kékeré tí mo fẹ́ fi ṣí wa létí, ó ní mo pe àkórí ẹ̀ ní má ṣe kọ ìpéjọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run sílẹ̀. Ní gbogbo ìgbà pátápátá, ẹ má jẹ́ ká máa kọ ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run sílẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún wa, ó tọ́ka sí i. Ó ní ká má ṣe kọ ìpéjọpọ̀ ará sílẹ̀. Nítorí ibi ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run, níbẹ̀ ló ti gbọ́rọ̀ Ọlọ́run. Níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ọ. Níbẹ̀ ni wọ́n ti sọ fún ọ pé gbogbo ìwà ìbàjẹ́ ò dáa, kó o dẹ̀yìn kúrò ńbẹ̀. Gbogbo ohun tó dàbí òkè ìṣòro níwájú rẹ, níbẹ̀ ni ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń sọ wípé, kí ni mò ń lọ ṣe nínú ilé ìjọsìn? Kí ni mò ń lọ ṣe ní ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run? Ṣé mi lè pe Ọlọ́run nínú kọ̀rọ̀ yàrá mi ni? O lè pe Ọlọ́run nínú kọ̀rọ̀ yàrá ẹ, ń pé o lè pè é. Ṣùgbọ́n Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní ká má kọ ìpéjọpọ̀ àwa ọmọ Ọlọ́run sílẹ̀. Ó túmọ̀ sí pé tó o bá tún wá ojú Ọlọ́run lọ Sínú ìpéjọpọ̀ níbi tí àwọn ọmọ Ọlọ́run wà. Ó tún ṣe é ṣe kó o bá Ọlọ́run sọ̀rọ̀ ju bí o ti lè bá a sọ́ lọ tó bá jẹ́ ìwọ nìkan. Ẹ má jẹ́ ká máa kọ ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run sílẹ̀ nítorí pé ibẹ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run bí mo ṣe sọ, ibẹ̀ láti rí, láti wá ojú Ọlọ́run tó sì dá mi lójú wípé Ọlọ́run ó sì máa ṣe gbogbo ohun tí a bá fẹ́ nínú ayé wa. Ṣùgbọ́n àwa náà á kọ́kọ́ gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tá a máa gbé yìí, òun náà ni pé ká má kọ ìpéjọpọ̀ àwọn ará sílẹ̀ nínú Olúwa. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n rí yin Ọlọ́run ọba òkè ọba òkè lógo díẹ̀. Nígbà tí a bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Kí n sì tí wọ́n máa fi eléyìí kí n máa fi kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi pé a kú ìsinmi ológo títì ní. Ọpẹ́ náà la máa ṣe ẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Àlejò mi ẹ̀ tí mo rẹ̀ fi orin ẹ̀mí gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí, ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹni ẹ̀mí sì tún ni wọ́n pàápàá. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ẹ rọra mà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Ẹ rọra. Ẹ̀yin o, ẹ ti rí ojú àlejò mi, ẹ ti rí pé ìmúra wọn gan. Ó ti sọ irú èèyàn tí wọ́n jẹ́. Ṣùgbọ́n a ní fi ìyẹn ṣe. Máa fún ìyá wa ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Prophetess Tọ́lá Àrà.
Prophetess Tọ́lá Àrà láti ìjọ?
Láti ìjọ Palace of Joy ní Manchester, UK.
Láti ìjọ Palace of Joy ní Manchester United. Ìyá wa, ẹ tún jẹ́ n sọ pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bóyá kì í sọ pé gbogbo Manchester ńkọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti ẹ̀ dá tí a bá rí àwọn èèyàn tiwa tí wọ́n ń gbé òkè òkun, ṣùgbọ́n wọn ò fi ìpéjọpọ̀ tiwa náà sílẹ̀ ńbí. Tẹ́sí tún wò pé ẹ já sáré yọjú sí Nàìjíríà, ká sáré wo ohun tó ń ṣe lọ́hùn, kí ẹ tún tó padà. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Lágbára Ọlọ́run. A ti rí yín, a sì ti mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ni yín. Iṣẹ́ ìránṣẹ́ lọ́dọ̀ tí yín ó ti tó ìgbà wo tó ti bẹ̀rẹ̀?
Á ti tó 8 years now, 8 or 9, yeah.
Ọdún 8 sí 9 nídìí iṣẹ́ ìránṣẹ́.
Mẹ́sàn-án, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo ni iṣẹ́ ìránṣẹ́ ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín? Kí lẹ ṣe bára yín? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n máa ń fẹ́ sá fún iṣẹ́ ìránṣẹ́. Ká má tiẹ̀ tó wá sọ pé àwọn tó ṣe rekete bí i ti yín báyìí.
Èmi náà jẹ́ ọmọ líle. Mo dẹ̀ jẹ́ ẹni tí ò tiẹ̀, tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́, mo máa ń sọ pé bóyá tí n bá pé 60, 70.
Ẹ lè wá bẹ̀rẹ̀.
Yeah, pé mo lè wá bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo ní ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo nǹkan tí màá ń ṣe. Mo dẹ̀ fẹ́ràn àti máa sìn. So nítorí pé mo fẹ́ràn àti máa sìn yẹn, the more because mo ò lè ṣe without kí n má lọ church àbí kí n má kọrin ní church. Mo ṣáà ní láti ṣe nǹkan kan nínú ìjọ. So ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. So àti kékeré mi mo ti ń lọ sí choir. But ìgbà tí a ti wá dé abroad, ẹ mọ̀ pé tí èèyàn bá tiẹ̀ wá dé abroad, ìgbádùn yẹn ò tiẹ̀ ní jẹ́ pé kẹ́ tí ẹ rántí pé church kan wà níbí kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But ọjọ́ kan òru kan mo kàn wá church lọ. Mo dẹ̀ ṣe dé bẹ̀, mo ní mo fẹ́ ṣe choir. Mo ṣáà join. So bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá ní ìṣọ́ òru mo ti wà níbẹ̀. Tó bá ní kíní kan mo ti wà níbẹ̀. So mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo fẹ́ràn àti sin Ọlọ́run. So ibi tó ti bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ díẹ̀. Àsìkò ìgbà wo wá lẹ wá wò pé, àbí kí n dẹ̀ sọ pé bóyá bàbá God ni wọ́n dẹ̀ sọ pé wọ́. Bó bá gbà lẹ́rọ̀, ó gbà léle.
Gbà lélẹ̀.
Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tẹ fi wá mú iṣẹ́ ìránṣẹ́ lọ́kùnkúndùn?
Mi ì tí ẹ fẹ́ ṣe. Tí wọ́n bá tiẹ̀ sọ pé wòlíì, mi fẹ́. Mo kọ̀ like pé ká máa ṣiṣẹ́ Ọlọ́run.
Pé ká máa ṣe bó ṣe yẹ ká ṣe nínú Ọlọ́run. Ṣùgbọ́n ṣe mọ̀, ìgbà kan wà tó jẹ́ pé church kan tí mò ń lọ ní Manchester, bí wọ́n ṣe bí church yẹn, bí èèyàn kan bẹ̀ ṣàdìde pé, "Ah, ó yẹ kí n jẹ wòlíì." Mo ní mi ò fẹ́, kò sí nǹkan mo fẹ́ fi ṣe, pé mo like bí mo ṣe wà yìí. Wọ́n á ní à kí n má worry, pé mo ní láti jẹ wòlíì because bí mo ṣe ń ṣiṣẹ́ Ọlọ́run lọ yìí, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sá lọ torí mo ti rò pé tí wọ́n bá sọ pé wọ́n gbé iṣẹ́ wòlíì, wàhálà ni wọ́n fẹ́ gbé sí èèyàn lọ́rùn yẹn.
Sí yín lọ́rùn. Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ ni mo sì fẹ́ jayé. So but ìgbà tí ó di pé wọ́n ṣàbẹ̀rẹ̀ sí sọ eléyìí, sọ message, everything, mo kàn wò pé okay, bí mo ṣe jọ̀wọ́ ara mi nìyẹn. Bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní àwọn àsìkò tí ẹ̀ ń sọ yìí, ká máa pé ìyẹn tí ń lọ bí ọdún 10.
Ẹ ó ti tó bí around 9 years now tí mo jẹ́ wòlíì.
Tẹ́ ẹ jẹ́ wòlíì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin tí wàá lọ kọ́ṣẹ́ bá ṣe ń ṣe wòlíì?
No, mi ò kọ́ṣẹ́ o. Mi ìwà mọ̀ o bóyá ń kọ́ o. Torí wọ́n ti tí mo máa ń rò ní pé bóyá ṣé wọ́n ń kọ́ṣẹ́ wòlíì, mi ò kọ́. Gbogbo nǹkan tí bá ṣe láyé, ẹ̀mí Ọlọ́run ló máa ń direct mi. Torí gbogbo nǹkan tí wọ́n máa ṣe láyé, ọjọ́ judgement day ni Ọlọ́run máa, at least gbogbo wa la máa judge, náà máa judge wa lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni.
So everything I do, gbogbo nǹkan tí mo mọ̀ nípa Bible, nípa ìṣe, nípa everything wòlíì, Ọlọ́run ló bó jẹ́ omi ní ẹ̀mí yẹn sọ pé gbàdúrà sí, tí bá gbàdúrà sí, mo mọ̀, mo ní ìgbàgbọ́ pé àdúrà yẹn ti gbà. So kò mi kọ́ rí, mi mọ̀, ẹ̀mí mímọ́ ló ń kọ́ èmi bí mo ṣe lè di.
Ló kọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n sọ bóyá ká sáré wo àwọn nǹkan tó ti dàbí tẹ́ ẹ ti bá pàdé nídìí iṣẹ́ wòlíì yẹn ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Bí mo ìmọ̀ nǹkan tẹ́
Tẹ́ ẹ ti bá pàdé, bóyá tó ti ṣẹ̀rù bà yín àbí.
Ah, a lot tó ti ṣẹ̀rù bà mí. Ọjọ́ kan wà tá à ń ṣe ìṣọ́ òru. Ọmọbìnrin kan wá lójijì. Bí a ṣe gbàdúrà tán báyìí, bí bó ṣe bẹ̀rẹ̀ sí ń pariwo nìyẹn. Pípariwo tó máa pariwo, bí ikùn ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ń wú nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Ikùn yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ń wú báyìí. Bẹ́ẹ̀ ni a bẹ̀rẹ̀ sí ń pariwo, gbogbo wa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, Olúwa, kíní kan kíní. Ìṣọ́ òru gan kò ṣeé ṣe mọ́.
Kò ṣeé ṣe mọ́.
Torí ó ń pariwo yẹn tó jẹ́ pé ikùn yẹn ó bẹ̀rẹ̀ sí ń ga. Ó bẹ̀rẹ̀ sí ń ga. Àwọn tó lọ́mọ, mo ní ẹ ṣáà gbé ọmọ yín. Ẹ̀yin tẹ́ lè gbàdúrà, ẹ máa bọ̀. So bá ṣe bẹ̀rẹ̀ àdúrà tí ọmọbìnrin yẹn nìyẹn. Bá ṣe máa gbàdúrà yẹn bí an hour plus, bó ṣe ṣubú lulẹ̀ tó sùn lọ ni. Ikùn yẹn dẹ̀ ṣe kíni, ó dẹ̀ lọ.
Lè lọlẹ̀. Olúwa.
Àìsàn yẹn dẹ̀ kúrò lára ẹ̀.
Olúwa ṣeun.
Irú ọjọ́ yẹn sì ó dẹ́rù bà mí because àlejò ni, from nowhere ló kọ̀ tí wá tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Tọmọdé bá débi ẹrù, ẹ̀rù á sì bá kíkùn kan dẹ̀ ṣàdédé máa ga.
Máa ga. Ó kọ̀ déédéé ń ga, ikú ẹni tí ò ní kùn ni o. Kọ̀ déédéé ń ràn báyìí, ó dẹ̀ ń ràn báyìí, ó dẹ̀ ń ràn báyìí. Ah! Ẹ̀rù bà mí lọ́jọ́ yẹn.
Ó ga o. Èmi kàn béèrè ìbéèrè yẹn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti rò pé ó lè jẹ́ pé Ọlọ́run gan ò pè wọ́n. Wọ́n rò pé, àwọn wòlíì náà ń jẹ mùlánà. Àwọn wòlíì ńlá bẹ́ẹ̀, àwa náà lè ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni. Torí pé wọ́n á ṣe àdàlù, àbáná ṣe ń sọ, wọ́n á ṣe Àtàmọ̀tàmọ̀ bó ṣe wù wọ́n.
àtàmọ́ àtàmọ̀.
But Bíbélì fi yé wa pé àlejò ni àìsàn jẹ́. Ó ní yóò fi ìbẹ̀rù bojo jáde kúrò nínú kọ́lọ́fín wọn.
Kọ́lọ́fín wọn.
Àti pé tá bá nígbàgbọ́, when you have faith, ó ní tó bá nígbàgbọ́ bí kóró mustard, that's how little it is. And tó bá sọ pé kí òkè kó ṣídìí, òkè yẹn á ṣídìí.
Á sì ṣídìí.
And with faith and prayer connection, when you have that faith that you can do this, it's just like bóyá mo mọ̀ pé okay, mo fẹ́ lọ gba contract níbì kan. Tó o bá ti ní ìgbàgbọ́ pé wọ́n máa fún ẹ ní contract yẹn, má tiẹ̀ wulẹ̀ lọ jókòó torí kò lè rí gbà.
Kò lè wọlé.
Ṣùgbọ́n tó bá ní ìgbàgbọ́ pé ilẹ̀kùn tí mò ń kàn yìí, pẹ̀lú àdúrà àti àwẹ̀ tí mo gbà yìí, wọ́n máa ṣílẹ̀kùn yẹn fún mi, wọ́n máa ṣí fún un. Ó máa débẹ̀, ó dẹ̀ máa rí contract yẹn gbà. With that belief, and that's how I work in everything I do. Mo ní àwọn èèyàn gan tó bá, àwọn èèyàn máa tó máa sọ̀rọ̀ ẹlòmíràn ní àjẹ́ ni. Wọ́n máa rò pé mo ní kankan bí kan mi ní anything, but mo ní confidence in God that there is no, kò sí nǹkan tó ṣe le tó.
Téèyàn bá go through, even me, I've gone through a lot in life. About 2 months ago, I think 2, 3 months ago, mo ń drive, mo ṣe kọ́kọ́ gbé ọmọ mi, mo fẹ́ gbé lọ sí school ni. Mo dẹ̀ ṣe dé, bá ṣe jáde tí mo ṣe fẹ́ wọlé báyìí, mo kọ̀ ṣubú, ọ̀tá mi ṣubú lójijì.
Kábíyèsí.
Ọmọ yẹn ní, "Are you okay, Mommy?" Mo ní, "Yes, I'm okay." Mo dẹ̀ rí i pé kò sí kankan tó ṣe mí. Mo ní, "Okay." A dẹ̀ wọnú mọ́tò, mo tún feel bákan. Mo ní, gbà mo sọ fún, mo ní, ó ní, "Are you okay?" Mo ní, "Let me park." Mo ṣí ilẹ̀kùn mọ́tò, atẹ́gùn wọlé. Mo ní, "Let me drop you." Mo dẹ̀ drop ẹ̀, mo dẹ̀ lọ. But nígbà tí màá fi yí kọ́nà kan tí mo yí báyìí, mi ò mọ ibi tí mo wà mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ìjọ́ yẹn mo mọ bí ẹ̀mí ṣe ń jáde lára èèyàn, torí mo feel ẹ̀ pé nǹkan kan ti jáde lára mi, and I couldn't move, I couldn't do anything. All I was just saying is, "Jesus, Jesus, Jesus." That was all. And that spirit told me, "Take that water beside you." I couldn't hold the water, but I just, oh, torí ẹ̀ lomi ṣe máa wà lẹ́gbẹ̀ẹ́ mi every time. Mo ṣe gbé omi yẹn báyìí, mo kàn ṣáà try láti da omi yẹn sára mi, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí normal padà. And that thing didn't do me, kò ṣe mí mọ́. And that was it. And I prayed and I drove myself throughout that day and nothing happened, because I believe that it's not my time. So agbára Ọlọ́run, ó ní agbára.
Ó lágbára tó pọ̀. Ẹ ṣeun, ìyá wa. Ìyá wa, ẹ jẹ́ á dé òkè lọ́hùn. Ẹ jẹ́ á dé òkè lọ́hùn. Tá a bá padà dé, ẹ máa wá tẹ̀síwájú, ẹ máa gbé iṣẹ́ ìránṣẹ́ nílẹ̀ ká fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n orin wo lẹ fẹ́ ká lọ wò ń lé ná?
Ẹ lè lọ wo Àràǹsán video lórí YouTube.
Àràǹsán Video láti ọwọ́ ìyá wa Tọ́lá Àrà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká lọ wo Àràǹsán video ibi tá a wò dé ní ọjọ́ òun lọ́hùn bẹ̀ láti bẹ̀rẹ̀ nísìnyí. Ẹ̀yin ará ilé, ká lọ wo Àràǹsán video ká fi gbé Ọlọ́run ga nílé. Tá a bá padà dé, ìyá wa máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Prophetess Tọ́lá Àrà náà la ṣì jọ wà lórí ètò. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé tí n bá fi máa padà dé, ìyá wa wọ́n máa gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ní pẹrẹwu, nítorí pé ààrí ọjọ́ báyìí, ààrí mùsùlùkùn. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ rọra máa.
Yes, ma.
Ẹ o, àwọn aráalé wọ́n ti ń dúró de ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu tiyín. Bóyá ká wulẹ̀ bọ́ sínú agbami iṣẹ́ ìránṣẹ́ láláì fi àsìkò ṣòfò.
Okay, ma.
Yes, ma.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Yes.
Lórúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run gbogbo ẹ̀mí àwọn wòlíì, a dúpẹ́, a gbé yín ga. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olúwa, ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ọ̀rọ̀ méjì mẹ́ta tá ó sọ, Ọlọ́run ìmọ́lẹ̀, jẹ́ ó so èso rere nínú ayé wa.
Àmín Jésù.
Ọlọ́run ìmọ́lẹ̀, ọ̀rọ̀ náà ẹ má fi ṣe ìdájọ́ fún wa lọ́jọ́ ìdájọ́.
Àmín.
Ẹ gbọ́ tiwa ẹlẹ́dàá.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Topic ọ̀rọ̀ mi lénìí, ó ní ìmọ́lẹ̀ Olúwa.
Ìmọ́lẹ̀ Olúwa.
The light of God. The reason why tí mo fi mú topic yẹn is the first thing tí Ọlọ́run kọ́kọ́ dá. Ìmọ́lẹ̀ ni first thing ní gbogbo nǹkan tí Ọlọ́run kọ́kọ́ dá. And it says, ó wà nínú Genesis 1. Genesis 1 verse 1 sọ pé, "In the beginning God created heaven and earth."
Wọ́n ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé.
And the earth was without form and void.
Wọ́n ní ayé sì wà ní jújù.
Jújù. Ó sì ṣófo.
Ó sì ṣòfò.
Ó ní ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lórí omi. Ọlọ́run sì ní kí ìmọ́lẹ̀ kí ó wà.
Ìmọ́lẹ̀ sì wà.
You see, nínú verse, ó dẹ̀ sọ wípé nígbà tí Ọlọ́run rí ìmọ́lẹ̀ náà, ó rí i pé ó dára. The light was beautiful.
Beautiful.
And why is it that I'm always telling people with these verses, God did not created human being first. He created light because he wanted us to see. The beginning of creation. Scientists will tell you, no, God did not create light first. Pé kò create ìmọ́lẹ̀ first, pé because tó bá create ìmọ́lẹ̀ first, ilé ayé yóò ní lè dúró. That is their own
Philosophy.
Philosophy. But in our own, as the Bible says, "Let there be light," there was light. Ó ní ayé rí jùjù, ó sì ṣófo. Ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lórí omi. Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà.
Sì wà.
And that light was beautiful. It shows that as a woman being of whatever God has created, tí ò bá sí ìmọ́lẹ̀, kò sí bá ṣe fẹ́ move forward. Because there was darkness. Òkùnkùn ṣú, kò sí nǹkan kan. Tí èmi àti yín bá dijú ń sin, a ò rí nǹkan kan. Ṣùgbọ́n Ọlọ́run ní ìmọ́lẹ̀ wa, is our light. So because God is the light of the world, I will pray for every soul this, is it morning? Ní àárọ̀ yìí wípé gbogbo ohun tó ṣókùnkùn nílé ayé wa, Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ dáradára sí.
Àmín Jésù.
Whatever we're going through, I don't want to know. As long as the Spirit of the Lord can move upon the water and create the light. Why did God created the light first? Anywhere there is light, there is always brightness. There is always shyness. Everything man shine. And I pray that we will shine for everywhere we go, we will shine in the mighty name of Jesus.
Amen.
Mo gbà ní àdúrà torí pé ìmọ́lẹ̀ ni ohun gbogbo. God himself is light.
Kábíyèsí.
God is not darkness. And where there is light, ìmọ́lẹ̀ máa ń wà níbẹ̀. Where there is light, everywhere shines. Ní agbára Ọlọ́run, èmi àti àwọn táwọn wo program àti àwa tá a wà níbí, ọ̀run á ṣílẹ̀kùn àánú fún wa lẹ́yìn lórúkọ Jésù.
Àmín Jésù.
Ó ní, and the light was good. The light, ó ní, and God saw and it was good. God saw the light and it was good. And God divided the light from darkness because there was darkness before the creation of the world. So imagine when there was darkness, definitely there is light. So ńgbà tó ní kí ìmọ́lẹ̀ yẹn kí ó tàn, ó wá separate ìmọ́lẹ̀ kúrò nínú òkùnkùn. Gbogbo òkùnkùn tó wà nínú ayé mi àti yín, ọ̀run á yà wá yà lórúkọ Jésù.
Àmín Jésù.
Tá bá lọ sínú Isaiah 60, ó ní dìde tan ìmọ́lẹ̀ torí ìmọ́lẹ̀ mi dé. And if you read that psalm, that Isaiah, because I'll go there now, that Isaiah 61, ó ní dìde tan ìmọ́lẹ̀ torí ìmọ́lẹ̀ mi dé. Who are the light of God? We are the children of God. We are the light of God. Gbogbo ibi tá a bá ti dé láti wákàtí yìí lọ, wọ́n á máa bẹ̀rẹ̀ sí rí ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ayé wa.
Àmín Jésù.
Gbogbo ìdáwọ́lé wa láti wákàtí yìí lọ, ìmọ́lẹ̀ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí í ṣó níbẹ̀.
Àmín Jésù.
Bí o mọ bóyá ọmọ ló ń wá, bóyá contract, bóyá ohun ẹ̀tọ́ rẹ ló fi ń dùn ẹ́. Ṣùgbọ́n mo gbà á ní àdúrà láti wákàtí yìí lọ, gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé mi àti yín, ọ̀run á tan ìmọ́lẹ̀ sí.
Àmín Jésù.
Contract yẹn, ọ̀run á gbà jáde. Mo gbà á ní àdúrà, ìwọ tó ń wá ọmọ tí ayé ti sọ wípé kò ní ṣeé ṣe, bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ọba tó dá Hánà lóhùn, Ọlọ́run tó dá Sarah lóhùn, Ọlọ́run yá dá ẹ lóhùn lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ibi tó ṣókùnkùn níbi tó ò ti rí ọmọ bí, tí ayé sọ wípé kò lè ṣeé ṣe, tí wọ́n sọ wípé no, that womb kò sí kankan bẹ̀, àbí tán ní kò tiẹ̀ kò lè bímọ mọ́, ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, he said there was darkness. So wherever that darkness of barrenness is in your stomach, nínú womb ẹ, mo gbà ní àdúrà, ọ̀run á tan ìmọ́lẹ̀ sí lórúkọ Jésù.
Àmín Jésù.
Wàá rí ìpasẹ̀ àdúrà ìwàá rí sí rere lórúkọ Jésù.
Àmín Jésù.
And he says, ó ní dìde tan ìmọ́lẹ̀ nítorí pé ìmọ́lẹ̀ mi dé. We are the light of God. Gbogbo ibi tá a bá ti dé, ó yẹ kó a máa rí ìmọ́lẹ̀ Ọlọ́run ní ara wa ni. Bíbélì sì sọ fún wa ní Psalm 27, ó ní, "The Lord is my light and my salvation. Whom shall I fear?"
Bẹ́ẹ̀ni, ta ni èmi yóò bẹ̀rù?
Ta ni yóò bẹ̀rù? Ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni ìmọ́lẹ̀ àti àpáta mi. Ta ni èmi yóò bẹ̀rù? Mo gbà ní àdúrà, gbogbo kìnìún ayé tó ń halẹ̀ mọ́ ọ, ìmọ́lẹ̀ Ọlọ́run á kọlù wọn lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Àrá ọ̀run á sán pa wọ́n lórúkọ Jésù.
Àmín Jésù.
Bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà. Ó ní, "The Lord is my light and my salvation. Whom shall I fear? The Lord is the strength of my life. Whom shall I be afraid? When the evil, the wicked, even my enemy and my folks came upon me to eat up my flesh, they will stumble and fell." Mo gbà ní àdúrà, whoever tó bá stand lórí ìṣerere rẹ, Ọ̀run á gbèdè lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀run á kọlù lórúkọ Jésù.
Àmín Jésù.
They will fell in the presence of God in the mighty name of Jesus.
Amen.
Because you are the light of God.
Bẹ́ẹ̀ni.
You and I are light of God. Gbogbo wa ní ìmọ́lẹ̀ Ọlọ́run. Tí Ọlọ́run gan sọ wípé òun ní ìmọ́lẹ̀ ayé. Is the light of the world. And if God is the light of the world, if he can create you and I in his own image, that shows that we as a woman being are the light. Àwa ni light Ọlọ́run, àwa ní ìmọ́lẹ̀ ayé. Mo gbà ní àdúrà, gbogbo òkùnkùn tó bá wà nínú ayé mi àti rẹ ní èní, ọ̀run á mú kúrò lórúkọ Jésù.
Àmín Jésù.
If we go into Revelation 4:18, ó sọ wípé be the but the path of the just is as the shining light, as shining more and more unto the perfect day. So you see, tí ìmọ́lẹ̀, ibi tí ìmọ́lẹ̀ bá wà, we always shine. Mo gbà ní àdúrà, gbogbo òkùnkùn tó bá wà nínú ayé mi àti yín, tí ò jẹ́ kí olóore wa kó rí wa, tí ò jẹ́ ká shine fún ọmọ aráyé rí, ọ̀run á mú òkùnkùn yẹn, á pa òkùnkùn yẹn, á pa wọlẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Whatever it is, mo ò mọ nǹkan tí à ń go through. Sometimes when we get somewhere, a lè dé ibì kan nígbà míì tó jẹ́ pé ó yẹ ká rí àánú gbà, ṣùgbọ́n nítorí wípé òkùnkùn ti ṣúbo irú ènìyàn bẹ́ẹ̀, àti rí àánú gbà ó máa ṣòro ní ọwọ́.
Bàbá láàánú.
Ó máa débẹ̀, á kàn máa rí pé ìjákulẹ̀, ìjákulẹ̀, ìjákulẹ̀ lòun rí níbi gbogbo ibi tó ń lọ. Ṣùgbọ́n Bíbélì fi yé wa láàárọ̀ wípé àwa ni ìmọ́lẹ̀ Ọlọ́run. If God created light first because he wanted us to see and shine for the world to see. He didn't, kò decide pé òòrùn lòún fẹ́ dá. Kò decide pé ọ̀run àti ayé. Ó mọ̀ yìí pé òkùnkùn ní agbára ló ṣe mọ̀ọ́mọ̀ sọ wípé kí ìmọ́lẹ̀ yẹn kí ó wà, kí òkùnkùn yẹn lè ṣe kí ni, kó lè kúrò.
Kí ó wà, kó lè fẹsẹ̀ fẹ́.
So definitely, so mi ò mọ nǹkan ìbòjú tí ayé fi bò ọ́ tí ò jẹ́ kí ayé kó rí ọ. Ìmọ́lẹ̀ Ọlọ́run á wọ ibẹ̀ lọ láti wákàtí yìí lọ. Wàá shine fún gbogbo ibi tó bá ti dé láti wákàtí yìí lọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ibi tó yẹ kó o ti rí oore gbà tó rí oore gbà, ọ̀run á ṣílẹ̀kùn oore yẹn fún ọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí í tàn káàkiri gbogbo àgbáyé lórúkọ Jésù.
Àmín Jésù.
Tá a bá wo ìmọ́lẹ̀ tá, if you on candle, even when there is no light, tẹ́ bá on candle, ó máa tàn ni. Ó máa jẹ́ kí iná kí ó wà, apart from pa ń tan generator. But tẹ́ bá wo ìsàlẹ̀ candle yẹn, there is always darkness, which is òjìji ẹ̀ máa ń wà níbẹ̀. Ṣùgbọ́n mo gbà á ní àdúrà, gbogbo òkùnkùn tó wà nínú ayé mi àti yín, ọ̀run á bá pàdé lórúkọ Jésù.
Àmín Jésù.
And it says here, nǹkan tó sọ níbí báyìí ni pé you will shine for the world and keep shining and bright everywhere you go, because you are a light of the world, because you are the light of God. Mo gbà ní àdúrà yìí pé ìmọ́lẹ̀ Ọlọ́run kò ní kúrò láyé mi àti yín.
Àmín Jésù.
Let's go, let's try Psalm 119.
Ìyá wa, Psalm 119 yẹn láti gbé nígbà tá a bá padà dé.
Yes. Okay.
A tún fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Èmi fẹ́ kẹ́yìn kẹ́ ẹ tún sinmi díẹ̀, kẹ́ ẹ sinmi díẹ̀ láti ìgbà tí ẹ ti dé lẹ tí ń ṣe atótónu. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ẹ lè lọ wo Àdìtú, Àdìtú Ńlá.
Àdìtú Ńlá láti ọwọ́ Prophetess Tọ́lára.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ìyá wa ní ká tún lọ wo Àdìtú Ńlá láti ọwọ́ Prophetess Tọ́lára. Eléyìí tí wọ́n jẹ́ àlejò mi, tí wọ́n jẹ́ wòlíì wa. Ẹ rí i pé Ọlọ́run ń gba ọwọ́ ìyá wa ṣe ribiribi. Tí a bá padà dé, wọ́n máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá wa sọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, wọ́n sì tún máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ṣe kíní kan fún mi, ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo lórúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí ìyá wa Prophetess Tọ́lá Àrà, àwọn náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí lénìí, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ rọra mà.
Yes, ma.
Ẹ̀hẹ́n. Kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, mo ti ṣàlàyé fún àwọn ará ilé pé tí a bá fi padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ̀ ń fi bọ́ wa. Bóyá kí ẹ tẹ̀síwájú báyìí níbi tí a bá dé lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni. Psalm 19, Psalm 119, verse 105. Ó ní the word is the lamp unto my feet and a light unto my path.
Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní ọkàn mi, bẹ́ẹ̀ ní ipa ọ̀nà mi.
Bẹ́ẹ̀ni. àti Àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi.
ipa ọ̀nà Mi, ìmọ́lẹ̀ rẹ sí ipa ọ̀nà mi.
Ọ̀rọ̀ rẹ Bẹ́ẹ̀ni, ìmọ́lẹ̀ rẹ sí ipa ọ̀nà Torí ẹ̀ ni mo ṣe sọ wípé because it says unto and a light unto my path.
sí ipa ọ̀nà mi.
So where there is darkness, there is no God. God don't stay where there is darkness. But where there is light, there is always way. Ọ̀nà máa ń ṣí ni. As in, nítorí ibi tí ìmọ́lẹ̀ tí òkùnkùn bá wà, kò sí bí ìmọ́lẹ̀, kò sí bí anything ṣe fẹ́ da níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, èèyàn tí ẹ lè ríran.
That was the reason why, yeah, èèyàn lè ríran, èèyàn lè rí anything. Olórí júùjù ó ṣòfò, òfo ló máa wà ńbẹ̀. Júùjù ló máa wà ńbẹ̀. Ìdọ̀tí oríṣiríṣi nǹkan ló máa wà ńbẹ̀. Because kò sí ibi tí èèyàn tiẹ̀ fẹ́ gbà kọjá débi pé ó fẹ́ rí ibi tó wà. Bẹ́ẹ̀ ni àwọn kan sì wà níbẹ̀ tó jẹ́ pé wọn ò ní headway, they're just there in that darkness. Mo gbà ní àdúrà ní orúkọ Jésù, ní ọwọ́ agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run.
Kábíyèsí.
Ọlọ́run á mú yín kúrò nínú òkùnkùn yẹn. Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sínú ayé yín, á mú yín kúrò lórúkọ Jésù.
Àmín Jésù.
I remember there was a time mo lá àlá kan. Nínú àlá yẹn, that was long, long time, bóyá 20 years ago. That was long time ago.
Kábíyèsí.
I had a dream. I was in a dirty water. And in that dirty water, I saw, I was just there standing. But that time I was in 3 days fasting, biribiri. So ní ọjọ́ kẹta yẹn ni mo lá àlá yẹn. Bí mo ṣe wá wà nínú omi yẹn, mo kàn rí pé kinní kan gbé mi láti inú omi yẹn. Gbúdúdúdú, ẹ mọ̀ kí nǹkan gbéyàn somehow. Gbúdúdúdúdú kúrò nínú omi yẹn lọ sórí àpáta. And what I see is, after then, I see way. Ọ̀nà bẹ̀rẹ̀ sí ń là.
Kábíyèsí.
Ọ̀nà bẹ̀rẹ̀ sí ń ṣí. Mo bẹ̀rẹ̀ sí ń rí àánú gbà.
Kábíyèsí.
And whereas before then, tí n bá lọ sí, because mo jẹ́ nǹkan tó máa ń gbàwẹ̀. I love fasting. Tí n bá anywhere tí n bá lọ, then I was in UK, like beginning of about 20 something years now.
Kábíyèsí.
Tí n bá wà everywhere tí n bá lọ is always hard. And since then I tell people, tó bá ní pé àyàn wípé èèyàn ń gbàwẹ̀, it's easy for me.
Kábíyèsí.
Because I fast and I pray a lot. And I listen to the spirit of God a lot because I'm this kind of person. Tí máa fẹ́ wà quiet, when I'm praying, I want to be quiet, I want to stay. And ìgbà míì èèyàn máa ń wà nínú ibi tí ò yẹ kéèyàn wà tí èèyàn ò ní mọ̀ pé ibẹ̀ èèyàn kàn máa rí pé tó bá débì kò sí àánú, tó bá débì báyìí kò sí, nítorí pé o ò sí nínú ìmọ́lẹ̀ Ọlọ́run. He said a path, a light, àbí, and a light unto my path. And when the light of God is onto your path, there will always be ways. And I believe that time I was in Juju, Oshofo, there was darkness then. But when the Lord said, "Let there be light," because I'm his light.
The light.
Dìde tan ìmọ́lẹ̀ torí ìmọ́lẹ̀ mi dé. It shows that I'm the light of God.
Ìmọ́lẹ̀ dé.
And when that time comes, when I pray and I fasted, I noticed that things started changing. I pray for every soul with this prayer. Mo gbà ní àdúrà and I decree.
Kábíyèsí.
With the power of God Almighty, the light of God will shine and onto your path, onto your path in the mighty name of Jesus.
Olúwa. Amen.
Gbọ́, ìmọ́lẹ̀ Ọlọ́run á tàn sínú ayé rẹ láti wákàtí yìí lọ lórúkọ Jésù.
Kábíyèsí. Àmín.
Gbogbo ohun tó rí jújù tó ṣòfò. Every darkness in your life.
Lórúkọ Jésù.
Every mi ìfẹ́ mọ̀, ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ ni darkness yẹn. Bóyá because Bíbélì sọ wípé a ó bẹ ẹ̀ṣẹ̀ ìyá àti bàbá wò títí dé ìran kẹrin. Ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ yẹn ni, ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n gan dá tó tiẹ̀ mọ̀ pé ó dẹ́ṣẹ̀. Ó lè jó òun ló fa òkùnkùn sínú ayé rẹ̀ tó jẹ́ kó rọ́nà lọ. Ṣùgbọ́n mo gbà á ní àdúrà ní ọlá Jésù Kristi tó kú lórí igi àgbélébùú fèmí àti rẹ.
Kábíyèsí Olódùmarè.
Ọ̀run kó dìde ní wákàtí yìí, kó bẹ̀rẹ̀ sí mú gbogbo òkùnkùn ayé rẹ tí ò jẹ́ kó rí ọ̀nà lọ, kọ́lọ́run kó mú kúrò lórúkọ Jésù.
Àmín Jésù.
Pẹ̀lú ọwọ́ agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run.
Kábíyèsí.
Mo dá ìpè mi pọ̀ mọ́ gbogbo àwọn wòlíì tó sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ.
Bẹ́ẹ̀ni o.
Mo fi gbàdúrà ní wákàtí yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run á tàn sínú ayé mi àti yín lórúkọ Jésù.
Jésù. Àmín Jésù.
Gbogbo ibi tá a bá ti dé láti wákàtí yìí lọ, bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ó yá ọ ayé kó rí èmi àti rẹ lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo ibi tá a bá ti dé, Jẹ́ kí wọ́n rí ìmọ́lẹ̀ Ọlọ́run. You know, when the light of God shine through you, the world will see. Wọ́n máa rí ìmọ́lẹ̀ yẹn nínú ayé rẹ ni. Mo gbà ní àdúrà, ìmọ́lẹ̀ Ọlọ́run kó ṣí, kó bẹ̀rẹ̀ sí ń wá ọ kiri lórúkọ Jésù.
Àmín Jésù.
Ó ní onto your path. And I pray the light of God will shine through you, will shine through your life and your businesses and your home and your husband and your child and your wife in the mighty name of Jesus.
Amen. Amen.
If we go into Psalm 20, Psalm 18:28, Psalm 18:28 says, ó ní, ẹ jẹ́ n kà ní English torí Yorùbá mi ó kù díẹ̀ káàtó.
Àwọn ọmọ ṣe.
For thou wilt light, for thou wilt light my candle, for thou wilt light my candle.
Ẹ̀yin yóò tan ìmọ́lẹ̀ mi.
The Lord my God will enlighten my darkness. So the Lord will light your candle.
Amen.
Whatever it is, mi ò fẹ́ mọ ibi tí darkness yẹn wà.
Kábíyèsí.
Mi ì fẹ́ mọ ibi tí òkùnkùn yẹn wà.
Kábíyèsí.
Mi ò fẹ́ mọ ibi tí ayé de oore rẹ mọ́.
Kábíyèsí.
Bóyá wọ́n lọ dé mọ́nú lẹ́ni o. Bóyá wọ́n rí mú lọ sí orí òkè kan ní ọjọ́ kan. Wọ́n gba àdúrà ní orí òkè yẹn. Ẹ̀mí yẹn dẹ̀ sọ wípé kán lọ sí ibi, kán lọ sísàlẹ̀. Wípé tí wọ́n bá dé ìsàlẹ̀ yẹn, wọ́n á rí picture èèyàn kan tí wọ́n lẹ̀ mọ́ igi. Wọ́n dẹ̀ lọ síbẹ̀, wọ́n dẹ̀ rí picture lóòótọ́, wọ́n dẹ̀ mú picture yẹn wá. Wọ́n kàn mọ́ igi ni.
Kábíyèsí.
Ṣùgbọ́n nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run dé bá ayé ọjọ́ ẹni yẹn ní ọjọ́ yẹn, a tú sílẹ̀, àbá ò tú sílẹ̀.
Olúwa o. A tú sílẹ̀ o.
Mo gbà ní àdúrà, Ọlọ́run kó tú ọ sílẹ̀ ní gbogbo ibi tó bá wà.
Àmín Jésù.
Gbogbo ibi tí ayé dè ọ́ mọ́, ọ̀run kó tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
But the same orí òkè yìí, somebody told me a story. That same particular orí òkè náà ni. Wọ́n ní àwọn wòlíì mẹ́ta kan bọ̀, wọ́n wá gba àdúrà. Wọ́n dẹ̀ pàdé another wòlíì, wòlíì lẹ́ni yìí o. Ó dẹ̀ wọ aṣọ àdúrà yẹn, ó wọ̀ sódì. Ó dẹ̀ mú block yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pe orúkọ ẹni yẹn sí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gba àdúrà. Ó ní kí ayé ẹni yẹn, bóun ṣe fọ́ block yìí mọ́lẹ̀, kí ayé ẹ̀ kó túká, kí gbogbo ìgbésí ayé ẹ̀, gbogbo nǹkan tó ní.
Olúwa o.
Ó ní kó bẹ̀rẹ̀ sí í ṣe kí ni, kó máa túká. Wòlíì Ọlọ́run dẹ̀ sí ni.
Hey.
Ó sì ṣe iṣẹ́ yẹn, ó dẹ̀ fọ́ block yẹn mọ́lẹ̀, ó dẹ̀ lọ.
Hey.
Kò dẹ̀ mọ̀ pé àwọn kan wà tó ń tẹ̀lé òun lẹ́yìn. Bí àwọn yẹn ṣe dé, wọ́n á wò pé wòlíì náà dẹ̀ lẹ́ni tó ṣiṣẹ́ yìí. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gba àdúrà pé Ọlọ́run, gbogbo iṣẹ́ ìkà tí wòlíì yìí wá ṣe, Olúwa ò bá wa ṣe, àwọn ò mẹ́ni rí o.
Ṣiṣẹ́ ìkà.
Ṣùgbọ́n I'm very sure that person must, bóyá ẹni tó máa ń ṣe àánú ni tàbí ènìyàn kan tó máa ń gba àdúrà. Ṣùgbọ́n nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run wà nínú ayé rẹ̀, ó jẹ́ kí àwọn tó jẹ́ ìmọ́lẹ̀ Olúwa gangan, àwọn wòlíì tó ń sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, wọ́n ó bá àánú pàdé ní ọjọ́ yẹn. Wọ́n gbàdúrà yàrá yẹn títí tí ẹ̀mí fi sọ̀kalẹ̀, tí Ọlọ́run sọ wípé ogun náà dá padà sí orí ológun. Mo gbà ní àdúrà, gbogbo ogun tó ń jà ọ́, gbogbo òkùnkùn tó sá pamọ́, bóyá wòlíì ìkà ni, bóyá àwọn ẹni ìkà ni tán dúró tán ló kú bí tó gbègbà, ọ̀run kó gbé wọn dè lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Kábíyèsí. Àmín Jésù.
Gbogbo ohun tán bá ṣe nítorí rẹ, kọ́run kó dá padà lé wọn lórí.
Àmín Jésù.
Bíbélì fi yé wa, ó ní ọ̀tá wa yóò dìde sí wa ní ọ̀nà kan, ó ní ṣùgbọ́n ní gbogbo ọ̀nà lòun á fi dúró tì í. Deuteronomy 28 verse 7 ló sọ bẹ́ẹ̀. Mo gbà ní àdúrà, gbogbo ẹ̀dá tó dúró, tó dúró nítorí àṣeyọrí rẹ, gbogbo ẹ̀dá tó dúró nítorí pé kò lè ṣe rere, nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run ń bẹ ní alààyè, nítorí ó ti sọ fún wa pé gbogbo ohun tó rí jùjù tó ṣòfò, gbogbo agbára tó yàtọ̀ sí ti Kristi, ó lóun tan ìmọ́lẹ̀, òun lé kíni, òun pa wọ́n run.
Lórúkọ Jésù. Bàbá aláàánú.
Mo gbà ní àdúrà, gbogbo ogun náà tó dúró tó lóun ní ṣe rere, tó ní gbogbo ibi tó bá ti dé, ìjákulẹ̀ ní kó máa bá, ọ̀run kó gbé wọn dè lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Nítorí ọlá ọjọ́ òní, mo gbà ní àdúrà gẹ́gẹ́ bí ikọ̀ Olúwa, ó ní ẹ̀mí Ọlọ́run já Jèhófà ń bẹ lára mi, nítorí pé ó ti fi àmì òróró yàn mí. Mo rí ẹnu mi àti ẹ̀jẹ̀ àti ara mi sínú bú ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Mo pàṣẹ, mo pàṣẹ, nítorí pé ọmọ Ọlọ́run ni èmi ṣe. Mo pàṣẹ lé olórí gbogbo ẹnikẹ́ni tó dúró síbi òkùnkùn, tó wá ń ta, tó wá ń tafà sínú ìmọ́lẹ̀ tiwọn ọmọ Ọlọ́run, ní orúkọ Jésù, ọ̀run kó gbérú ẹni náà dè lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Nítorí pé Ọlọ́run ń bẹ lórí ìtẹ́, òun ni ọba tó sì lè ṣe é. Òun ni ìmọ́lẹ̀ ayé, òun ni ó ní gbogbo agbára ní ìkáwọ́ ní ayé àti ní ọ̀run. Ìwọ tó fi etí gbọ́ ọ̀rọ̀ yìí lénìí, mo gbà á ní àdúrà, gbogbo ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀, ọ̀run kó bu òróró tira sí lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ọ̀run kó bu òróró ìtura sí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀run kó ṣílẹ̀kùn àánú fún yín.
Àmín.
Gbogbo ibi tí ẹ ti rò pé kò ní ṣeé ṣe, nítorí pé Ọlọ́run ló ní àwọn màlẹ́kà tó dúró sórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, òun ló sì ń pín ire. Ire kó wọlé tọ̀ yín wá lórúkọ Jésù.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kó wọlé tọ̀ yín wá lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ yín kó bẹ̀rẹ̀ sí tàn fún aráyé rí lórúkọ Jésù.
Àmín Jésù.
Láti wákàtí ìlọ, kẹlọrí bá ti ṣe, kẹlọ rọ́nà gbégbà.
Àmín. Àmín.
Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun gan ni, a dúpẹ́ o. Ah, gbogbo ẹ̀yin ará ilé, ẹ ti rí nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní ogun máa ṣẹ́, ìdè máa já lórí ètò lénìí. Ẹ sì rí pé bẹ́ẹ̀ náà ni ó jẹ́. Ìyá wa, Ọlọ́run á túbọ̀ máa fi agbára fún agbára yín. Láṣẹ Ọlọ́run bá mi. Fún àǹfààní àwọn tí wọ́n ń wò yín àti àwọn tí wọ́n tẹ̀ ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ, ẹ bá mi sọ àwọn ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára tí yín. Àti ẹ bá sì fẹ́ sọ àdírẹ́sì ilé ìjọsìn yín náà fún wa, kí ẹ sọ.
Ilé ìjọsìn mi abroad ni, àti níbí àti à ń try àti fẹ́ máa gbé sílẹ̀.
Jákèjádò náà ni wọ́n ń wò wá káàkiri.
But tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, Facebook mi, Prophetess Tọ́lára, tó máa ti type ẹ̀, wọ́n máa jáde. Tàbí kán lọ sí Princess Elizabeth Onanuga, wọ́n máa rí mi náà ńbẹ̀. Tó bá jẹ́ orí Instagram mi, wọ́n ti ṣe kinní sórí Instagram, kò yé mi mọ́.
Àwọn alágbára ti ṣáájú yín dọ̀hún.
Orí Instagram yẹn, mọ̀ pé kinní apps wọn, ó dà pé ó ní issue, so kàn ń ìmọ̀ kan tó ṣẹlẹ̀. But wọ́n lè get mi lórí Facebook, at least that one. Wọ́n lè buzz mi, wọ́n dẹ̀ lè follow mi lórí Facebook.
Prophetess Tọ́lá Àrà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ibi tí ẹ ti lè bá ìyá wa pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tó kù tí ẹ sì fẹ́ bá wọn sọ, bóyá tèmi ò tíì sọ, tàbí tẹ́ ẹ fẹ́ kán gbàdúrà fún yín, tàbí kán tó fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ yín, ẹ lọ bá wọn lórí Facebook, ẹ rí wọn bẹ́ẹ̀. Kídùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ ògè, bí àwọn bá mi wọ́n ti máa ń sọ nìyẹn. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bẹ́ẹ̀ mi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́ sí wa, gbogbo ẹ̀ náà la máa rí, náà la sì máa fi èsì sí. Bẹ́ẹ̀ náà nítorí tiyín náà la ṣe wà níbí. Tí ẹ̀yin náà bá dàbí ìránṣẹ́ Ọlọ́run tí a jọ ṣètò lẹ́ni, tí ẹ̀yin náà fẹ́ bá mi darapọ̀, ẹ̀ ń ṣàtẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. Gbogbo ẹ̀ náà ni màá rí tí màá sì fi èsì sí. Ìyá wa, ẹ bá ti ń dágbére, ẹ bá mi juwọ́ sí àwọn ará ilé pé ayọ̀ náà lẹ́ẹ̀ tún fi pàdé wọn lọ́jọ́ mi tí a bá tún pàdé.
Ẹ ṣé.
Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.